Sọ́líù pariwo nílé-ẹjọ́, èmi kọ́ ni mo lóyún inú Kẹ́hìndé, ó fẹ́ẹ́ tì í mọ́ mi lọ́rùn ni o. Iwájú onídàájọ́ Abdulquadri Umar tó jẹ́ adájọ́ ilé-ẹjọ́ kọ́kọ́kọ́kọ́ kan tí wọ́n ń pè ní Area Court tó wà ní sẹ́ńtà ìgboro nílùú Ìlọrin ní baálé ilé kan Farouk Soliu wọ abilékọ Kẹ́hìndé Garba lọ. Ẹ̀sùn tó fi kàn án ni pé ó fẹ́ẹ́ ti oyún tí kì í ṣe tòun mọ́ òun lọ́rùn, ó ní òun kọ́ ni òun lóyún náà. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kejì yìí ni ìgbẹ́jọ́ wáyé lórí ẹjọ́ tí Sọ́líù pe abilékọ Kẹ́hìndé Garba tó sì mẹ́nuba onírúurú nǹkan tójú rẹ̀ rí lọ́wọ́ obìnrin ọ̀hún. Ó ní, olúwa mi, obìnrin yìí fẹ́ tí oyún ọkùnrin míì mọ́ mi ni, èmi sì kọ́ ni mo ní oyún náà. Kódà ó ti mú ẹjọ́ mi lọ sí ọ́fíìsì Civil Defence níbi tí wọ́n ti fọ̀rọ̀ wá mi lẹ́nu wò. Nínú ọ̀rọ̀ tiẹ̀, olùjẹ́jọ́ Kẹ́hìndé Garba sọ nílé ẹjọ́ pé kí wọ́n má dá Sọ́líù lóhùn, irọ́ ló ń pa, òun gangan ló ní oyún inú òun, àti pé kò fẹ́ tọ́jú oyún náà ló fi parọ́ pé òun kọ́ lòun ní. Nígbà tó máa gbé ìpinnu rẹ̀ kalẹ̀, adájọ́ Abdulquadri Umar rọ olùjẹ́jọ́ kó kó gbogbo ẹ̀rí tó fi hàn pé Sọ́líù ló ní oyún náà wá sílé ẹjọ́. Ó wá sún ìgbẹ́jọ́ míì sí ọjọ́ 19 oṣù kẹta ọdún 2024 yìí. Ibrahim Alágúnmu ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.